Kankan náà gbogbo wọn. Òbí òbí kọ́, òbí ni. Iye orí òkè Gádàrà.
Nàìjíríà tó bá lé, Nàìjíríà tó bá létí, mo yá ọ létí. Nàìjíríà tó bá létí, mo yá ọ létí. Mo wà lórí òkè Gádàrà lónìí ní orúkọ Jésù Olùgbàlà. Ìwọ orílẹ̀-èdè Nàìjíríà, gbọ́ọ̀rọ̀ Olúwa. Níbi tí Jésù ti wo wèrè sàn ni mo wà yìí. Mo mú àsíá Nàìjíríà, mo mú tọ̀ ìwọ Ọlọ́run gbogbo ayé wà, àsíá orílẹ̀-èdè lọ́run lọ́gàngàn ibi tí Jésù ti wo wèrè sàn ní Gádàrà ni mo wà yìí. Ọlọ́run tó ṣòro, dóhùn mímọ́. Arúgbó ọjọ́, dóhùn mímọ́. Ọlọ́run ìpè mi, dóhùn mímọ́. Mo mú àsíá Nàìjíríà, mo mú wá sí orí òkè Gádàrà níbi tí Jésù ti wo wèrè sàn. Gbogbo ẹ̀mí àìmọ́ tó ń yọ Nàìjíríà lẹ́nu, ó yá, máa gbiná sọnù. Ẹ̀mí àìmọ́ tó ń yọ Nàìjíríà lẹ́nu, ẹ̀mí àdánìkànjẹ tó ń yọ Nàìjíríà lẹ́nu, ẹ̀mí ìsọdahoro tó ń yọ Nàìjíríà lẹ́nu, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àdánìkaná tó ń yọ Nàìjíríà lẹ́nu lónìí, Olúwa, Olúwa fọtútú, Olúwa já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó de Nàìjíríà tí ò jẹ́ kó bórílẹ̀-èdè àgbáyé dọ́gba. Olúwa fọtútú, Olúwa já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó mú kọ́mọ kàwé tí ò jẹ́ kán ríṣẹ́, tó mú kọ́mọ kàwé tí ò jẹ́ kán rọ̀nà lọ, tó mú kán gbéwèé dẹ́mbàsì tí ò jẹ́ kán gba físà lónìí ní orúkọ Jésù. Àsíá Nàìjíríà o, àsíá Nàìjíríà o, àsíá Nàìjíríà o, gbọ́ọ̀rọ̀ Olúwa. Mo mú ọ kọjá wá sí orí òkè Kádàrà lónìí ní orúkọ Jésù Olùgbàlà. Nàìjíríà tó bá létí, mo yá ọ létí, ó yá, lọ bórílẹ̀-èdè àgbáyé dọ́gba. Ẹ̀mí ìyàn, ẹ̀mí ìsọdahoro, ẹ̀mí àdánìkànjẹ tó ń yọ àwọn olórí wa lẹ́nu, Olúwa pa lẹ́nu mọ́. Nàìjíríà ó yá, atẹ́gùn ìyípadà kó máa fẹ́ sí ọ láti ìṣẹ́jú ìlọ. Nàìjíríà, gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá, lọ máa sùn dídùn. Nàìjíríà, lọ máa sùn dídùn. Àwọn adarí wa, Olúwa bẹ̀ sí kọ́ wọn mọ̀ ọ́n ṣe. Ẹ̀mí ẹ̀rù jẹ́ kó wọnú wọn, ẹ̀mí ẹ̀rù rẹ jẹ́ kó wọnú wọn. Nàìjíríà, ó yá, gba agbára tuntun. Ogun kọ́ mọ kàwé kó mọ̀ ríṣẹ́, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Ogun tó sọ àwọn ọ̀dọ́ dìdàkudà, Olúwa fòpin sí o, Olúwa fòpin sí o. Ẹ̀mí ìtàjẹ̀sílẹ̀, ẹ̀mí ìpànìyàn, ẹ̀mí ìpanijayé, ẹ̀mí àgbénita, ẹ̀mí àgbénira, ẹ̀mí àgbénipa ní Nàìjíríà, mo bá ọ wí lórí òkè Kádàrà lónìí. Nàìjíríà, ó yá, máa sun dídùn. Nàìjíríà, máa sun dídùn. Ọlọ́run dóhùn mi mọ́, Ọlọ́run dóhùn mi mọ́, Ọlọ́run dóhùn mi mọ́, Ọlọ́run dóhùn mi mọ́, Ọlọ́run dóhùn mi mọ́. Mo rìnrìn àjò wá nítorí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà, nítorí ọmọ Nàìjíríà. Ọlọ́run dóhùn mi mọ́, Ọlọ́run dóhùn mi mọ́. Ìwọ tó dóhùn Èlíjà mọ́, Olúwa dóhùn mi mọ́. Ìwọ tó dóhùn Joshua mọ́, Olúwa dóhùn mi mọ́. Ìwọ tó dóhùn Mósè mọ́, Olúwa dóhùn mi mọ́. Mo mú àsíá Nàìjíríà, mo mú wá lónìí ọ Jésù. Mo gbé ọwọ́ Ọlọ́run sókè gẹ́gẹ́ bí ẹbọ mímọ́ níwájú Ẹlẹ́dàá gbogbo àgbáyé. Nàìjíríà bẹ̀rẹ̀ sí sun dídùn, Nàìjíríà bẹ̀rẹ̀ sí sun dídùn, Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dára. Láti òní lọ, ayé Nàìjíríà kó máa dára, ayé olórí kó máa dára, ayé ọmọ ẹ̀yìn kó máa dára ní orúkọ Jésù. Ẹ̀mí àdájẹ́, Olúwa jọ̀ọ́ rá dànù, Olúwa jọ̀ọ́ gbiná dànù, Olúwa tún Nàìjíríà ṣe. Báyìí mi ọ̀wọ́n wí, báyìí mi ìsọdahoro wí, báyìí mi ìhòhò wí, báyìí mi ogun wí, báyìí mi Boko Haram wí, báyìí mi àdájẹ́ wí. Olúwa jàre, ṣàánú fún Nàìjíríà, ṣàánú fún Nàìjíríà, ṣàánú, ṣàánú fún Nàìjíríà. Olúwa, ṣàánú fún Nàìjíríà o. Ọlọ́run màmá pè kẹ́dára mọ́lá o. Ọlọ́run kọríkọrí, bá mi ṣàánú fún Nàìjíríà, sọ Nàìjíríà di ńlá, ṣàánú fún Nàìjíríà. Àsíá ìmọ̀ tí mo wá sórí òkè Kádàrà lónìí ní orúkọ Jésù Gbàlà, ní orúkọ Jésù. Kádàrà ni mo wà yìí o. Ní orúkọ Jésù, Nàìjíríà, ó yá, gba àlàáfíà. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó di ọ̀ kó máa já, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó di ọrọ̀ ajé Nàìjíríà kó máa já, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó di àṣeyọrí Nàìjíríà kó máa já. Nàìjíríà, ó yá, wà lálàáfíà. Nàìjíríà wà lálàáfíà, Nàìjíríà wà lálàáfíà, torí kóró rí gàgbélébù wà lálàáfíà, torí ìrìn àjò tí mo rìn wá bí wà lálàáfíà, torí àwọn ọ̀dọ́ tó kàwé tí òrìṣẹ́ tán àdẹ̀fẹ́ dìdàkudà, ó yá, wà lálàáfíà, torí àwọn ọ̀dọ́bìnrin, àwọn ọ̀dọ́kùnrin gan ò fẹ́ gbé wọn níyàwó mọ́ nítorí àìní. Gbogbo ẹ̀mí àìní ní Nàìjíríà, ó yá, máa gbiná, ó yá, máa gbiná, ó yá, máa gbiná, ó yá, máa gbiná, ó yá, máa gbiná. Nàìjíríà bẹ̀ sí rójú láti òní lọ, bẹ̀ sí ráyè, nítorí ìpè mi máa rójú, nítorí àyànfẹ́ gbogbo tó képe ọ lórí òkè, ó yá, máa ráyè. Nàìjíríà bẹ̀ sí rójú. Mo má sí a Nàìjíríà wá sórí òkè Kádàrà. Gbogbo ìdè tó dé Nàìjíríà máa já, ìdè tó dé wá máa já, ìdè àìní máa já, ìdè ọ̀wọ́n gógó máa já. Olúwa, sọ wọ́n dọ̀pọ̀ níbodè Nàìjíríà, sọ wọ́n dọ̀pọ̀ níbodè Nàìjíríà. Bí gbogbo ayé ṣe wá ń pé wo Jerusalem, tán pé wo Jọ́dánì, tán pé wo Kádàrà, ṣe Nàìjíríà náà nílùú tí wọ́n máa pé wo. Ayé Nàìjíríà jẹ́ ó bọ̀ sípò, ayé Nàìjíríà jẹ́ kó bá ìgbà mu. Ògo ní forúkọ rẹ nílá Ísírẹ́lì. Èyí tí mo wí lónìí, Olúwa sáìn rẹ̀, Olúwa gbé wọlé àṣẹ. Bẹ́ẹ̀ ni kó rí o, kò sóhun tó máa yí padà. Gbogbo ẹ̀dá tó bá rí fídíò, tó bá lanu, tó ṣàmì ní Nàìjíríà, ayé rẹ̀ máa dáa. Lókè òkun, ayé rẹ̀ máa dáa. Gbogbo ibi tó bá ti wà tó gbàdúrà fún àlàáfíà Nàìjíríà, irú ọmọ rẹ̀ á ṣe rere, ìwọ gan á ṣe rere. Gbogbo ẹ̀yin tẹ́ ìwò, tẹ́ ṣàmì, tẹ́ ṣí àrẹ, ayé yẹn á ṣe rere, ayé yẹn á bá ìgbà mu. Jésù, mo wo jáde lẹ́nu ẹja, owó yẹn bá ìgbà mu. Ayé Nàìjíríà máa bá ìgbà mu, ògo Nàìjíríà máa bá ìgbà mu, ìṣẹ̀dá Nàìjíríà máa bá ìgbà mu. Nàìjíríà ò ní jáde rẹ̀ yín mọ́. Ọlọ́run á wọnú àwọn ọ̀dọ́ wa, Ọlọ́run á wọnú ọ̀dọ́ wa. Ẹ̀mí ìpànìyàn, ẹ̀mí herdsmen, ẹ̀mí Boko Haram, Ọlọ́run máa tẹ̀ lórí ba. Ẹ̀mí agbénita, ẹ̀mí agbénira, ẹ̀mí agbénipa, Ọlọ́run ìpè mí á fòpin sí, fòpin sí. Ọlọ́run ìpè mí á fòpin sí. Nàìjíríà máa wà lálàáfíà. Ayé fẹ́, ayé kọ̀, torí pé mo ké pè ọ́ lórí òkè Kádàrà lónìí. Olúwa dóhùn Nàìjíríà mọ̀, ṣàánú fún Nàìjíríà. Bẹ́ẹ̀ ló máa rí, kò sóhun tó máa yí padà. Gbogbo ẹ̀ tẹ́ ṣí ààrẹ, tẹ́ wo program, ayé yín á dára, ayé ọmọ yín á dára.
Nàìjíríà bá yín lára mu, àní jagun mọ́, ọ̀wọ́n gógó epo máa dìtàn láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ń kí gbogbo alààyè pátápátá tó wà lábẹ́ omi báyìí. Mo wá ń sọ fún yín pé ẹ má tiẹ̀ jẹ́ ká ṣèpè mọ́, ẹ má jẹ́ ká bú àwọn olórí wa àwọn yẹn mọ́. Àdúrà ni wọ́n need, àdúrà ní ká ẹ jẹ́ ká máa gbà fún wọn. Ẹ jẹ́ ká máa fàdúrà ran Nàìjíríà lọ́wọ́. Bó o bá dẹ̀ ṣe ń gbà lórúkọ Jésù, ìwọ náà máa ṣe rere. Kí ẹ̀mí Ọlọ́run kó jọba nínú àwọn adarí wa, kọ́lọ́run kó wo àwọn adarí wa, kó wò wọ́n ṣe láàánú. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Gbogbo ẹ̀ tẹ́ bá wo fídíò tẹ́ bá mi wo, tẹ́ ṣàmì, tẹ́ dẹ̀ ṣíà ẹ̀ lábẹ́ àkóso Nàìjíríà, ayé ọmọ rẹ̀ máa dáa, ayé ìwọ náà máa dáa, ó máa lẹ́rìí o, bẹ́ẹ̀ ló máa rí.
Mo wà lórí òkè Gádàrà lónìí. Ọlọ́run ló mẹ́ tó fi irú àdánwò ìkànnì ló fi kan Nàìjíríà. Ìlú òlù láwa mọ́ sálọ ń tiwa lábẹ́ tí wọ́n gbàdúrà kí ìlú òlù adúrú mọ̀mọ́ yìí. Ẹ wá lọ sí Israel, ẹ̀ ń wókè Gádàrà kí. Ṣé tá a bá fẹ́ súre fún ìlú wa, tá a fẹ́ gbàdúrà fún ìlú wa, ká lè pa a fẹ́ gbàdúrà fún ìlú wa, ṣé kò sí òkè kankan nílùú tiwa tá a lè wá kiri láti gbàdúrà fún ìlú wa? Èmi ti ẹ̀rọ bóyá àwọn mùsùlùmí nìkan lọ́pọlọ wọn lọ ni tí wọ́n wó kéèkì tí wọ́n wá ràfá kí. Àtàwọn Kìrìsìtẹ́nì tọpọlọ wọn lọ náà pọ̀. Àwọn olóòpẹ̀ brainwash Áfíríkà ibo kúrẹ́ táwọn Áfíríkà máa fọ fún brainwash náà? Wọ́n àti wọn brainwash àwọn Áfíríkà, brainwash àga àwọn Nàìjíríà, wọ́n àti wọn wá brainwash. Òkè Gádàrà, òkè Gádàrà kọ, òkè Rángádà ni. Àwọn òlékè, àwọn òní òkè kankan tó special mi. Tẹ́wọ́ ẹ wo kí lókè tí ayé wà dáadáa níbi tí ayé pè lókè Kálíárà àbí kò ní Gádàrà lókè. Arabic wọn fi kọ̀ọ̀kan síbẹ̀ o, Arabic òkè tí ọ̀rẹ́ máa celebrate àwọn gbogbo ọbẹ̀ yẹn, àwọn Arabic tó ti gbà mọ́ yín lọ́wọ́ tán, àwọn Arab ti gba gbogbo ọbẹ̀ mọ́ yín lọ́wọ́ tán. Gbogbo ibi tí ayé wà yẹn, Arabic wọn fi kọ̀ọ̀kan síbẹ̀, Lárúbáwá wọn fi kọ̀ọ̀kan bẹ̀. Gbogbo òkè tó lọ celebrate pẹ̀lú ọkọ̀ Jésù, àwọn Lárúbáwá ti gbà tán lọ́wọ́ yín. Ẹ̀rí yẹn sọ lórí òkè Gádàrà lónìí. Òkè Gádàrà kọ́, òkè Kálíárà ni. Àwọn ẹdún àwọn olófin kìíní Áfíríkà náà tí àwọn ọmọ sọ wọn làwọn àfa nìkan ló mọ bú èké sá àfa nìkan ní ọlọpọlọ. Àwọn tí ọlọpọlọ, àwọn Kìrìsìtẹ́nì náà pọ̀ sẹ́dọ̀ pé àfa nìkan ní ọlọpọlọ ni. Nàìjíríà wọ́n mọ̀ kọ́kọ́lọ́ wá nù gò ni wọ́n fẹ́ ká máa celebrate àwọn àyíbẹ̀ ní káwọn òjà mọ̀ kankan. Sókè Gádàrà tó ń pariwo yìí, ìyá yìí, ìyá alálàá kayọ̀ alábọ̀pọ̀lọ yìí, ìyá òkè Gádàrà tẹ́ ń pariwo yìí, sórí ẹwà tó ké Olúmọlẹ́gbà. Tí ẹ mọ iye òkè tá a tiẹ̀ ní Nàìjíríà? Tí ẹ mọ iye òkè tá a nílùú yìí? Tẹ́yìn wá wókè Gádàrà kì gbogbo tó yẹ kí ìlú ó fi lo òkè, kí ìlú ó fi máa jẹun, káwọn ọmọ yín ó fi jẹ́ èèyàn. Ẹ̀yin gan ẹ̀ yó, ìyá olókè Gádàrà sẹ́yìn gan yó, ẹ ò bẹ́ẹ̀ ṣe rí tẹ́ ẹ wò rànràn. Mo wà lórí òkè Gádàrà lónìí, mo wà lórí òkè Gádàrà. Táfàdúrà ìṣe wa gan, táfàdúrà ìṣe wa, ìjọ àfàdúrà jagun lágbàá tí wọ́n gbàdúrà fún Nàìjíríà lórí òkè Gádàrà. Ṣé Nàìjíríà dá táyé tí ń gan dànù Nàìjíríà? Ẹgbẹ́ tí ń gbàdúrà fún látòrí òkè Gádàrà, ẹ wà gbàdúrà tí ń travel lọ sí Israel. Ó jẹ́ pé tàtàwọn yẹn gbé wá fún wa làwa celebrate, both Christian and Muslim, àti Christian àti Muslim. Ó jẹ́ pé ìtàn táwọn ilé gbé wá fún wa làwa celebrate ìtàn tiwọn. Ẹ̀wọ̀n lórí òkè yẹn, even àwọn tó ní ìtàn gan, wọ́n lè má sọ pé orí òkè yìí ní kíní kan. Àwa wà lọ́bẹ̀ àwọn pé ó dà pé orí òkè tán sọ nìyẹn, orí òkè yẹn ló máa jẹ́, orí òkè yẹn ló máa jẹ́ orí òkè tí wọ́n tí ṣé wọ́n ya fọ́tò orí òkè yẹn sínú Báíbù ni? Orí òkè Gádàrà ọ̀hún tí wọ́n ya fọ́tò rẹ̀ ní Báíbù ló fi hàn pé orí òkè tí Jésù ń sọ ni orí òkè kìnìkan kìnìkan. Mo wà lórí òkè Gádàrà lónìí, jí n gbàdúrà fún Nàìjíríà. Gbogbo tàyọ̀ ọ̀dà tí wà lọ́dọ̀ gbàdúrà fún Nàìjíríà. Sádùn àti fúnra yín gbà débi pàdùà Nàìjíríà ó gbà, sádùn Nàìjíríà gbà láì wọ́n ti ń gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ti fẹ̀sì sí wa Nàìjíríà yìí. Àdúrà kankan mọ́ tó kọjá ẹ̀sìn, àdúrà kankan mọ́ lẹ́yìn ẹ̀sìn ní Nàìjíríà, ẹ̀sìn tún ni. Níta yìí ń ṣe kòkùn sẹ́sì, àwọn celebrate tiwọn ni, àwọn apá àwọn tí wọ́n léjú tiwa lọ ní. Bó ṣe lápẹ́sìn lẹ́fẹ́ ṣe mo tẹ̀sí bóyá àwọn Christian, bóyá àwọn tiẹ̀ tún bí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n tiẹ̀ tún ní làkàìdí àti àwọn eléyìí náà àti gbóòdè pọ̀ nù àwọn eléyìí náà. Orí òkè Gádàrà, mo gbàdúrà fún wọn Nàìjíríà lónìí. Bẹ́ẹ̀ náà múra síbi olójú kan sí ìrẹ̀wò, wọ́n múra síbi olórí bútí òkòónú àtùpà. Àjọ tí ń gbàdúrà fún Nàìjíríà, Orí òkè Kádíárà, àtúnṣe wo ló lẹ́rí Nàìjíríà? Ṣé ọmọ Amẹ́ríkà lòdì òkè Gádàrà lọ fi gbàdúrà fúlù tiwọn tọ́nà fi bá wọn túlù tiwọn ṣe? Táwọn ará Amẹ́ríkà lọ òkè Gádàrà, wọ́n lọ gbàdúrà fúlù tiwọn tọ́lọ́ kí ìlú tiwọn tó lè ta. Ọ̀gbẹ́ mọ̀ jí mọ̀ jà tàrà àwọn ọlọ́wọ́ mọ̀ túlù kankan ṣe, ó lè ní mọ̀ tún kẹ̀ ṣe, ọlọ́wọ́ túlù kankan ṣe. Kétàwé ronú náà tá a pọ̀ ọpọlọ wákàtí ẹ̀ ti wá lọ. Sọ̀rọ̀ àwọn yẹn náà ni àwọn àfáà olórí burúkú kan náà, wọ́n dìbò Tinubu lọ́wọ́ níjọ́ Sunday, níjọ́ Saturday ẹ̀yin lu ọdún kínní ẹlẹ́ngbàdúrà, ẹja ṣètò àdúrà fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀jẹ̀ ẹni voters card lọ, ìgbà tí ẹni voters card lọ́wọ́ ẹ wá ń ṣètò àdúrà, ẹgbẹ́ yín dìbò, ẹ ṣètò àdúrà. Ayé Nàìjíríà ṣe abájẹ́ pẹ̀lú àdúrà olórí ibú, abẹ́fẹ́ sòwò pẹ̀lú àdúrà yín ni. Àwọn ayé ṣe abájẹ́ pẹ̀lú àdúrà olórí ibú tẹ̀ ń gbà yìí náà. Ibi táyé ká take action, àdúrà làwọn máa gbà. Sẹ́fẹ̀ wọ́n fàdúrà sí pé fún wa ni. Sẹ́fẹ̀ àdúrà sí pé fún wa ni. Gbogbo àwọn ẹgbẹ́ wa take action káàkiri àgbáyé, wọ́n discover nǹkan, wọ́n ń gbé nǹkan ṣe.
Ìlú wo làdúrà tuntun sí rí?
Ó rí fídíò àwọn ọmọ yẹn náà ni, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kindergarten, àwọn ọmọ kéékèèké tí wọ́n ń to ìbọn, wọ́n ń kọ́ ọmọ tí ń to ìbọn, tí wọ́n expose irú knowledge yẹn sáwọn ọmọ tí wọ́n ń bì, wọ́n sọ pé irọ́ o, ó tako ẹ̀sìn ẹ, Ọlọ́run ò fẹ́ ká mọ̀ kọ́ ọmọ kékeré bí ó ṣe lè yìnbọn, torí pé ẹ ọ̀daràn ó lè lọ dám rọ́bà. Àsàmọ̀rọ̀nù lòdì lòdì sí ẹ̀sìn ló ẹ̀yìn ló ẹ̀sìn ló kọ́ wa bí ṣé ẹ̀sìn ló sọ gbogbo, ṣé ẹ̀sìn ló kó sí wa lórí débi pé àkàrọ̀ lòdì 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 ìlórí tí wọ́n ti mọ lòdì lòdì. Fídíò yẹn, àwọn ọmọ kéèké wọ́n ń to ìbọn, àwọn ọmọ kéèké wọ́n ń to ìbọn, wọ́n ń kọ́ ọmọ yẹn ń to ìbọn, ọmọ tó wọ́n kọ́ ọmọ bó ṣe lè tó ìbọn, wọ́n ti mọ tí ìbọn jẹ́, wọ́n lè mọ kọ́ ọmọ yẹn lè fi bútúlẹ̀ sí, wọ́n kọ́ everything láwọn ọmọ kéèké. Táyà lọ́dọ̀ tí wá ń bí nǹkan kan change ni. Tó a ti fẹ́ tọ́mọ Yorùbá, tọ́mọ Nàìjíríà bá ti fẹ́ scope ẹ, yóò kò sáré tọ̀rọ̀ Ọlọ́run bọ̀ ni. Ọ̀rọ̀ Ọlọ́run wọ́n fi mọ́ lùyàn jìbìtì Nàìjíríà ni. Ẹ má mọ sọ̀rọ̀ Ọlọ́run wèrè fún wa, ẹ má mọ sọ̀rọ̀ Ọlọ́run kankan fún wa mọ́, ẹ má sọ̀rọ̀ Ọlọ́run kankan fún wa mọ́. Ẹ kọ́ wa lọ́nà táwa náà gbà tún lu ìṣe. Ẹ sọ tí ọ̀nà, ẹ sọ̀rọ̀ tí a lè fi, ẹ kọ́ wa jọ, ẹ sọ ọ̀kan tá a lè ṣe tí ìlú yóò fi da, ẹ kó wa jọ, ẹ kó àwọn èèyàn jọ, ẹ fún wa lọ́pọlọ. Ẹ má sọ̀rọ̀ òkè òkè Gádàrà. Kí ló káyé pẹ̀lú òkè Gádàrà báyìí nítorí Ọlọ́run? Ìyá yìí, ẹ̀yin náà ẹ wá ìmọ̀ kan tẹ́ lè fi kọ́ àwọn èèyàn. Ìyàwó èrè tẹ́yìn tí ń ní ni tí ń wọgbó kí bí ọ̀lọ́ yìí. Ẹ wá ìmọ̀ kan tẹ́yìn náà lè fi kọ́ àwọn èèyàn. Ẹ káwọn ènìyàn kẹjá wà nǹkan ṣe, ẹjá gbèsè, ẹjá gbégbèsè. Ẹ mọ̀jà mọ̀ wọ tọ̀lú òlù kì, ẹ mọ̀jà mọ̀ tọ̀lú òlù kì lọ́mọ ká lọ́mọ wòkè tí ò ní túmọ̀. Kí la fẹ́ gbà pẹ̀lú òkè Gádàrà? Eré òkè Gádàrà lónìí kíríkíríkírí. Ẹ àtúndò yìí, àtúndò yìí, ṣé ń tẹ́sí fáwọn ọmọ yín ni? Ṣé ń tẹ́sí fún òkè Gádàrà lẹ́yìn tẹ́sí káwọn ọmọ yín ni? Níjọ́ láyé tó fẹ́ dáa gan. Ẹ̀yin àgbàlagbà lù ọ̀pọ̀lọpọ̀ àti bàálù ìjẹ́. Ẹ yíyẹ ṣe dáadáa báyìí, yìí lẹ́fẹ̀ẹ́ ṣe wúrà dáadáa yìí tí òkè Gádàrà kọ, òkè Kálíárà ni. Kí ló kára pẹ̀lú òkè Gádàrà? Ní wàtá ó lè tí omi lu ó lù wá níbí ni Apostle Paul ló ti san ẹ̀jẹ̀ rẹ̀.
Níbi tí mo wà yìí, òun ni ibi tí Apostle Paul tí ọkọ rẹ̀ ti kọ́kọ́ gúnlẹ̀ nígbà tí ó ń kúrò ní ìlú Kọ́ríńtì tó fẹ́ lọ sí Éfésù láti mú ìhìnrere lọ. Ibi tí mo dẹ̀ wà yìí gangan ni ó ti sun ẹ̀jẹ̀ rẹ̀ tó mú irun orí rẹ̀ tó fa wípé ìwọ Ọlọ́run tó bá lè ràn mí lọ́wọ́ kí n mú ìhìnrere káàkiri lọ sí àwọn ibi tí àwọn kèfèrí ò ti mọ̀ ọ́, màá sun ẹ̀jẹ̀ mi. Ó dẹ̀ rí ìrànlọ́wọ́ káàkiri gbogbo ibi tó dé nítorí pé wọ́n ń gbà á tọwọ́ tẹsẹ̀. Ibikíbi tó bá dé, wọ́n máa máa gbà á tọwọ́ tẹsẹ̀ ni. Ìrànlọ́wọ́ rẹ̀ yẹn wàá rí, ó máa dé kíákíá. Ìwọ ló mọ ohun tó ń bá Ọlọ́run sọ ní kọ̀rọ̀ láti sọ wípé Olúwa, tó bá ṣe nǹkan báyìí fún mi, wọ́n wá san ẹ̀jẹ̀ mi. Ọlọ́run yóò dáhùn àdúrà rẹ lórí ọmọ rẹ, àdúrà rẹ á gbà lórí ọkọ rẹ, àdúrà rẹ á gbà lórí iṣẹ́ rẹ, àdúrà rẹ á gbà lórí aya rẹ, àdúrà rẹ á gbà. Wípé Ọlọ́run tó mú májẹ̀mú ṣẹ lórí ayé Apostle Paul, á mú májẹ̀mú ìwé ẹ̀ṣẹ̀ fún ẹ láìpẹ́ láì jìnnà. Gbogbo ayé ni yóò bẹ̀ gbégbá ọpẹ́. Bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Kí ló kà gbọ́dọ̀ Apostle Paul? Àwọn ọmọ ìyá rẹ̀ wà Nàìjíríà, wọ́n ń wá káàsì kí mo rówó ná. Ẹ́ ìyá ń jẹ́ àwọn ọmọ ìyá Nàìjíríà, wọ́n wá káàsì kiri. Àwọn ọmọ ìyá ń tó báńkì Nàìjíríà. Òun wá bí tá so Apostle Paul ó ti mọ́jẹ̀mú rẹ̀ ṣẹ́ torí àwọn kèfèrí. Ó sọ pé ṣé ìṣẹ́jú ẹ̀ ní ṣé ìtò ń tàn táǹkọ̀ tàn wèrè fún yín tẹ̀ ń lọ́ka?
Tẹ́tọ́ ó ṣejú ẹ̀. Apostle Paul jẹ́ abẹ kò mọ̀ tán lé wọn o. Ètí ìṣe fún Apostle Paul kò mọ̀ tán lé wọn o.
Kò mọ̀ tán bàbá tó bí bàbá rẹ̀.
Kíni kò mọ̀ ọmọ tí bàbá rẹ̀ bí, kò mọ̀ tí bàbá rẹ̀ kọ́kọ́ fún lórí secondary school kó tó wá bí òun, kó tó wá fẹ́ yà tiẹ̀, kò mọ̀ tán lé wọn. Wọ́n bá Apostle Paul ibi tó ti májẹ̀mú rẹ̀ sẹ́. Kí wọ́n ní gbogbo kíni yẹn kọ́ wa gbogbo sóyè tó sọ́lẹ̀ sí báyìí, Apostle Paul májẹ̀mú rẹ̀ sẹ́. Ẹ ó bá fi ń gbàdúrà, ó fi ń gbàdúrà fún Nàìjíríà. Ẹ̀yin táyé yín ò dánú lù tẹ́ǹtọ́ ló ń lu sẹ́ẹ̀ ní lù sẹ́ẹ̀ ní ìran ni. Ẹ ọmọ Nàìjíríà sójú etí yìí ni sẹ́yìn náà jà mọ́ nǹkan kan ni, sáwọ́ ò jà mọ́ nǹkan láyé tiwa ni. Àbí ká mọ wá tó ń di ìtàn ìjàpá tìrókò ọkọ yẹn boki. Apostle Paul májẹ̀mú ẹ̀ṣẹ̀ ọ̀nà òní ẹgbà kan ọmọ Nàìjíríà? Ẹ kà kó gbogbo stóòtì tẹ̀ kankan fún alájọ yìí, ọ̀nà wo ló gbà kan ọmọ Nàìjíríà? Ọ̀nà wo ló gbà kan wá? Apostle Paul májẹ̀mú ẹ̀ṣẹ̀, ọ̀nà wo ló gbà kan ọmọ Nàìjíríà?
Olódùbà kan ọmọ Yorùbá.
Ọ̀nà wo ló gbà kan ọmọ Yorùbá? Èlò ń dàlú gbogbo ẹ̀ ń ṣe rúdurùdu, ìwọ̀n wá ó ń wojú rẹ, ó ń wá Apostle Paul kí. Orí tó dùn mí ni pé àwọn oníkan, àwọn ọmọ Israel, àwọn oníkan ò celebrate bí táyì celebrate yìí. Ẹ̀yà nígbà tí ń ṣe fídíò nísìn tí wọ́n Apostle Paul àti àtúnṣe pé orí òkè gòdó rí èèyàn mélòó lẹ́rí pẹ̀lú wọn bẹ̀ kí o rẹ dúró sí àárín làákàyè ní sáà àìsè làákàyè ní sórí àìronú ni. Apostle Paul ojú ètò tó wà, èèyàn mélòó lórí pẹ̀lú ẹ̀ ń bẹ̀. Akẹ́bí wọ́n ṣe value ẹ̀ tó ń pè kí tó ń celebrate ìlú olùkiri làwọn onílù náà celebrate ẹ̀ ni. Ó yẹ kẹ́ ẹ̀pọ̀ ń di nídìí odò ìṣẹ́jú ìṣẹ́jú lẹ́yìn kí ọmọ káwọn wá ti lọ wá láti odò akódò special tó tọ́ bóyá sọ báwọn ẹ̀kan ṣe ń kó di odò yẹn lọ́yẹ kẹ́ lómi mọ̀ bọ́bẹ̀ káwá dérò kò pọ̀ ńbẹ̀ ká ní yes bí special tó tọ́. Ó rí pé dídì, ó rí pé wọ́n wọ̀ bí wèrè ni ìgbọ́n nìkan tó lọ́bẹ̀ náà lọ́kẹ́yìn orí òkè tí Apostle Paul tó ti májẹ̀mú ẹ̀ṣẹ̀, ó májẹ̀mú ẹ̀ṣẹ̀ kí ọ ibo ṣẹ̀ṣẹ̀ ju ẹ̀ lálẹ́ Apostle Paul ṣe májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ ju ẹ̀ ló ṣe májẹ̀mú. Àti pé Apostle Paul ṣe májẹ̀mú jẹ́ ló májẹ̀mú ṣe májẹ̀mú, kí ló gbà kan ìwọ, kí ló gbà kan náà rẹ? Ọmọ Nàìjíríà àkànṣẹlẹ́yà kí ayé ni, kí tà ń ṣẹlẹ́yà kí ayé náà. Àwọn ọmọ ìyá wa ló wà káàkiri Amẹ́ríkà, US, UK tí wọ́n ṣiṣẹ́ kárakára nílùú òǹlù, tí wọ́n wá bí wọ́n ṣe kórè èrè oko wálé. Báwo ni wọ́n ṣe wá tún lu bàbá wọn ṣe? Kò tẹ́ wọn lọ́rùn o. Tí ìlú bàbá bá dáa, tí nǹkan bọ́ sípò, gbogbo àwọn ọmọ wa tó wà lókè táyọ̀ wà lé o. Ẹrú tí àwọn ọmọ wa ṣe kiri ìlú òǹlù kò tẹ́ wọn lọ́rùn o. Kò sẹ́ni tó ní kìlù tiwa náà mọ̀ dáa o. Gbogbo àwọn ọ̀dọ́ tó yẹ kájọ parọ́pọ̀ kájọ túrú bàbá tiwa ṣe, wá lọ sílùú òǹlù, wá celebrate omi lásán. Ṣé o mọ iye òkú tí ń bẹ lẹ́kọ̀ọ́ ní àbúrò àbọ̀pọ̀ lórílẹ̀ ìlọ ni? Ẹdúró, ṣé ó tún ní báwọn, ṣé ó tún ní báyìí obìnrin ṣe mọ ìrònú yàtọ̀ ni? Sẹ́yìn òní lákàyà ara ni. Orí ìyá yẹn náà, orí òkè orí òkè orí òkè gádárì, orí òkè gódórì, eléyìí náà sọ pé ibi làpọ̀sùpọ̀ ṣéjú àlàpọ̀sùpọ̀ ṣe májẹ̀mú tí wọ́n ti àbúrò bàjẹ́ wá sí májẹ̀mú. Kí ló kọ́ ẹ̀yin gbogbo ẹ̀yin Christian tẹ́ ń ti kó stórí kí láti jọ yìí, stórí gbogbo stórí tẹ́ ẹ̀ mọ̀ lórí yìí, kí ni ó contribute sí life wa? Ẹ̀ka tó ti gbogbo stórí contribute sí life wa pẹ̀lú gbogbo stórí tá a mọ̀ yìí, kí ló ti develop nínú country tiwa? Ìtọ́síwájú wo ló ti bá ìlú tiwa lórí gbogbo òtán onítàtà mọ̀?
Ó ti dọ̀dà sí títì ní.
Àbí?
Àbó ti tán ná.
Àbó ti tán ná, àbó ti kalẹ̀ lálẹ́ gbogbo òtán onítàtà mọ̀ yìí. So ó tí mo fi ègèsì àwọn action yìí ni pé ní tóbi ṣe yìí sí náà tára àwọn tó ọpọlọ ẹ̀kú bíi tiwọn náà, Ọlọ́run pé Ọlọ́run jọ kí n tiẹ̀ lówó, ẹ tí n bá ti lówó kẹ́nu tó wá lọ kówó mi lọ sí Israel.
Lọ wọlé Gódórì.
Ẹ kálá obi tí Apostle Paul tó ti ṣe májẹ̀mú, kí ló kọ́ àpò májẹ̀mú Apostle Paul? Tí mi táwọn pa àwọn mùsùlùmí ti ṣe náà nù, ẹ̀kọ́ tí yẹn kó lọ Saudi Arabia, àníyàn ń jẹ wá, àní kò sí nǹkan kan, owó tiwa àwárí bí yẹn kan àwárí yẹn kan fi ṣe ju ká lọ mọ́ fi wo bọ̀ àfin, ká fi wo fíìmù ń bọ̀ ọ́nú wò rẹ̀ ibi ìsànú ló ti bẹ̀rẹ̀.
A ní kankan tá a lè tà fún ayé tán lè wá wò.
Àfi táyọ̀ mọ̀ gbà, àfi káwọn sáà mọ̀ gbà kan lọ́wọ́ wa, ká mọ̀ kówó tiwa, ká mọ̀ waste káàkiri àgbáyé tiwa, ká mọ̀ fowó wa tọ́ọ̀kì. Táwọn òyìnbó ṣé wọ́n kọ́ pọ̀ wá wáyé táyé pé Áfíríkà, Nàìjíríà, wọ́n ti máa ń brainwash, wọ́n ti máa ń brainwash wa. Wọ́n sì mọ̀ táyé pé Nàìjíríà wọ́n ti máa ń brainwash wa. Wọ́n kí ẹnì kókè àdéwájú sáré sáré brainwash wa.
Àwọn kì í rọ̀rọ̀ jinlẹ̀. Ṣébi tó bí tó dé bẹ̀rẹ̀ àwọn olóṣèlú náà nìyẹn. Ẹ ìkan pẹ̀lẹ́ lóbi tí orí èyí òbí wọn ẹ oníjà dìbò fún o torí ọmọ èké ni, torí kìnìkan kìnìkan. Sóun náà ṣe gómìnà ọdún 8 ni? Sọ ọmọ 10 years ni? Nígbà ó ṣe gómìnà ọdún 8, kí lóun náà rí ṣe? Kí lóun náà rí ṣe? Kò sí èyí tó dá ní gbogbo wọn. Kákẹ́ ò pé à tiwa lélẹ́yìí, ká ṣe tiwa ni. Kò sí èyí tó dá ní gbogbo wọn, ò tọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n kó àwọn ọmọ bọ̀ bó ṣe brainwash wa tó máa ròyìn pé Òbí dájú Tinubu lọ fún wa, bó ṣe brainwash wa tó ìròyìn fún wa pé torí pé Òbí ṣe, ó ṣe gómìnà Nàìjíríà rí, Tinubu ṣe gómìnà Nàìjíríà rí, gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n, kò sí yàtọ̀ nínú akànfìtọ̀ akànfìfọ̀gbẹ́ni tó táníká mọ́lẹ̀ wà lóríṣiríṣi tààrólè tó ọmọ ìyá wa jalè, ọmọ ìyá wa ọya ẹja ọya ẹja wọlé tá kò lé lọ, ọmọ ìyá wa kan wá kó lé lọ, tí kò tiẹ̀ jẹ́ ìyá wa yìí sì tẹ̀ wá lọ́rùn ju ká lọ kó fara ta lọ, tó dáhùn mi àti ọ̀ká gbogbo wọn fẹ́ jalè ní kò sẹ́jọ́ ìdí jalè ní wọn náà. Sátìkù ní jalè ní tí ò jalè ní Ọbásanjọ́. Ṣùgbọ́n ọmọ ilé òní sí ìbí ẹ̀bẹ̀rẹ̀ kákó rẹ̀ kẹsí ní ọ̀dọ̀ sí di ọmọ ẹlòmíì. Bó wọn ṣe wá brainwash wa tán tí wọ́n tún àti ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá pé ẹ sórí Òbí ló dìbò fún Òbí gà bó pé mímọ àwọn Ìgbò kì í sáwọn ọmọ Ìgbò yìí ṣé ọmọ Ìgbò mi ò lè mi ìbílẹ̀ ìlébọ̀ ọmọ Ìgbò torí pé Òbí bọ̀dá rẹ̀ ni. Bọ̀ ọmọ Yorùbá tí ọmọ Ìgbò wá ń scope pé sórí Peter Obi ó young, ó ṣe kíníkan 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 kó young, kíníkan kíníkan kó young. Ṣé ọjọ́ orí wọn fi ń kówó ni? Sọ́jọ́ orí wọn fi ń kówó ni? Kíníkan kíníkan ẹnìkan young, ẹnìkan ò young. Ṣé ẹni tó ló young sóun náà ṣe gómìnà Nàìjíríà rí? Kí ló kí nǹkan rí wo ló gbèsè? Àti bọ̀dá wa Tinubu tẹ́ ẹ lápá wọn ti dàgbà, sáwọn náà ṣe gómìnà rí? Ẹ lọ nǹkan kan náà gbogbo wọn káàkiri pé lè jẹ́ tiwa ká gbé síbẹ̀ ni. Kò sí pé bóyá ṣé wọ́n kò fi Nàìjíríà dà fún torí pé ẹnìkan débẹ̀ ni. But nǹkan wa ò kí ń jọ wá lójú. Bí nǹkan ẹ bá jọ wá jọ lójú, mi ìmọ̀ bọ́mọ Yíbò ti fẹ́ brainwash yẹ, brainwash ọmọ Yorùbá tí wàá sọ pé ẹ mọ́ dìbò fọmọ ìyá rẹ, Òbí ni. Àmọ́ àwọn yìí Yorùbá wà pé Òbí, Òbí kọ́, Òbí ni, Òbí kọ́, orógbó ni. Kí ló fẹ́ dàbí ọmọ ìyá tiẹ̀? Ẹ kí ló dé tó ọmọ ìyá tiẹ̀? Nàìjíríà gbogbo àjọ wà. Democracy tá ń ṣe bó ṣe ń ṣe nìyẹn. Kò sí mo rí kankan ṣe kankan ṣe fún wa látijọ́ yìí. Democracy Nàìjíríà ò rí kankan ṣe fún wa. Bọ̀tá ní kọ́sọ̀ tọrọ ṣé ìwà fọmọ ìyá mi lẹ̀, mo lè kan wá láti tribe mi, mo lọ mo lè kan wá láti tribe tribe wá ní lọ dìbò fún lè tribe tribe, kọ́mọ ìyá mi ó sì mọ kó omi jẹ́, ó sì tẹ́ mi lọ́rùn ju kọ́mọ ìyá òun yà mọ kó omi jẹ lọ náà. Èwo ni gbẹ yàyẹ fún wa ń gbẹ mọ́. Wọ́n ti mọ brainwash wa jù. Bó ṣe brainwash ọmọ Yorùbá tí wọ́n sọ fún pé òbí kan, òbí kan, orógbó kan ẹ ní ó ṣèlú dáadáa. Bó ṣe lè brainwash wa tó báyẹn, wọ́n sì tẹ́wọ́ ìmọ̀ ìmọ̀ brainwash àwọn Yorùbá tó báyẹn. Wọ́n ti ìlú làwọn kọ́kọ́ wá sí ìmọ̀ brainwash wa tó báyìí náà. Àkìrí àkì ń fi ojú kan ọ̀tọ̀ lójú tá a fi mọ̀ wò kan tiwa. Àfi táyé pẹ́ lé mọ́nìkan wá tẹ́ pé à eléyìí à kò síjọba rí o, kò sí ní òṣèlú Nàìjíríà o, ẹ̀ ẹ̀ but ẹ̀ka ti ṣe gómìnà ọdún 8 kan bí kan rí. Ètò àwọn náà gbé dání, ọmọ wa náà ti ṣe gómìnà ọdún 8 bí kan rí. Ẹ kí wàá ló yàtọ̀ náà méjèèjì? Ìkan dàgbà, ìkan kéré. Irọ́ ètò ẹ ló yọ̀ǹgì ọmọ ọdún 2 ni,